Ga o. Ọ̀rọ̀ yìí máa ga o, ìṣòro ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ilé ayé máa lùjára ni. Kẹlẹ́dà wa máa ṣe dààmú wa tó bẹ́ẹ̀ ni wà kò rí kí wá lálejò tó fara sí i. Àìtórí mìíràn òun ká fẹ́jọ́ sùn ọ́. Èrè wo ló wà níbi kébi má pa ní ẹ̀dákun ká máa pọ́n wọn lá ó ṣáájú bá wọn. Ẹyẹ òjò ń gbádùn ọ̀rọ̀ ìsọlọ́gbọ́n kọ́ ó máa ga ọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ilé ayé wáyé o. Jára ni kẹlẹ́dà wa máa ṣe dààmú wa. Àmì ọ́, àmì ọ́, kí wá lálejò kí wá lálejò tó fara sí. Àìkíyèsára àgbà ló mú àgbà sọ gbódìlé. Èèyàn ṣàlérò tán nílẹ̀ o, kó má gbà wí rán sọ̀rùn o. Kọ́nà fi ń bẹ nídìí ọ̀rọ̀ yìí ni ẹja bíra wa o ẹ̀. Ká máa wòye bọ̀ o, ó sọ lọ́gbọ́n kọ́. Ọ̀rọ̀ yìí máa ga ó ga, ó ga, ó ga, ó ga. Ilé ayé máa lùjára ni. Kẹ́lẹ́ra wa máa ṣe dààmú wa tó mẹ́rin wa kò rí. Ìwọ́n lálejò ìwọ́n lára sí i. Wọ́n ní yóò sọnù olóògbà ọ, ẹni yóò sọnù kò lè ríra ẹ̀. Bẹ́ẹ̀dá ṣe máa mi màá ní àmì, bẹ́ẹ̀dá ṣe yàn níyàyàn, kò sẹ́ni lè fi kádàrá ọ. Olúwa ni ó ṣe. Olúwa ni ó ṣe.
Calm down. Nǹkan tèmi àti ẹ ṣì jọ ń fà kò tí tó kó kẹ́rù kúrò nílé. What I'm trying to say is that ó ti ṣe díẹ̀ náà tá ti ń fẹ́ra. Ó ti ṣe díẹ̀ tá ti ń fẹ́ra. Ṣé owó la máa sọ pé kò sí ni? You know I'm capable. Ó mọ̀ pé mo lówó, owó wa, kí ló fẹ́ tí mi ò lè ṣe fún ẹ, baby? Nǹkan tí mò ń sọ ni wípé jẹ́ ká ṣe introduction so a lè wed. Anything you want, I will do it for you. You know that.
That is the point. You see, the pressure you're giving me over this marriage and introduction issue is getting unbearable. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣó ni bó ṣe ń pariwo tó ń sọ̀rọ̀ nípa marriage, òun jẹ́ kẹ́rù máa bà mí, òun jẹ́ kí n máa fi ìkébíyà ṣe lòun fọ́ sára ilé mi lórí. No, sọ fún mi, ọjọ́ wo lèmi àti ẹ la bẹ̀rẹ̀ sí ń dé tara wa ná? Ìgbà wo la bẹ̀rẹ̀ sí ń dé tara wa? Sí, mo náwọn ọ̀rẹ́ tó ti marry, mo náwọn ẹ̀gbọ́n tó pọ̀ tí wọ́n náà dẹ̀ mọ̀ tí wọ́n ti marry. Mo mọ̀ ìgbà táwọn àti àwọn ìyàwó wọn tí wọ́n fẹ́ tó bẹ̀rẹ̀ sí ń court. Àwọn míì wà tẹ́ pé wọ́n court for like 1, 2, 3, 4, 5, 6, 7, tí dé 10 years kó tó wá fẹ́ra wọn. So ìgbà wo lèmi àti ẹ bẹ̀rẹ̀ sí tá bẹ̀rẹ̀ sí fẹ́ra tó ti bẹ̀rẹ̀ sí pariwo marriage? Tó bá dẹ̀ ti di pọ́bìnrin ti bẹ̀rẹ̀ sí pariwo marriage bẹ̀rẹ̀, àmì máa ń já, ẹ̀rù máa ń bà mí.
Okay, baby, I'm sorry. Má bínú. Má calm down. Wo, anytime, ọjọ́ kọjọ́ tó bá sọ pé okay o ti ready, èmi náà ti ready. Wo, mi ò tiẹ̀ wá ní pressurize ẹ mọ́, ṣáà jẹ́ ká gbé bag kò jẹ́ ká wọlé.
You see, Yebo, my staying in your house in the first place was my greatest mistake. Because nílẹ̀ Yorùbá, obìnrin ló máa ń kó lọ bá ọkùnrin lé, not the other way round. So mo realize pé I was stupid. And if you don't know, ṣé o máa pọ̀ onígbéraga?
Oh.
Yes, you are proud, you are rude. Mo wá rò pé ká ní kò ń ṣe kí bí àtòrí pé mo wá ń gbé nílé ẹni, kò ní máa mi try rubbish yẹn. Yorùbá dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní pé má fo oko mi dáàlà, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀, so èní ni máa kọ̀. So I can't take that shit anymore, ṣùgbọ́n I can't take it anymore. I have to go.
What have I done wrong? I've never I said.
Jacob! Jacob!
Ọ̀gá.
Are you crazy? Open the gate for me, John.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹgbẹ́ gbọ́dọ̀ tó sọ ni. Ó ní mo ní ìgbéraga.
Ah, ọ̀gá, mi ò lè ṣí gate o. I no fit open am, no vex.
Ó yá wèrè ni. No, did you just utter that statement pé o lè ṣí gate fún mi? O ṣí eré ni. Wá ṣí gate fún mi jọ.
Wo Adé, ìwọ ọgán ló foolish.
In fact, o foolish ju get man lọ. Ìwọ tó yẹ pé ilé ayé ẹ ti ṣá málámálá. Ilé ayé ẹ ṣá málámálá ju ti Jacob lọ. Ó wá mẹ́nu, ó wá ń sọ̀rọ̀. Mo tẹ̀ ọkọ rò pé èèyàn gidi ni ẹ́. Mo rò pé wà responsible ni. Mo rò pé you are somebody. Mi ò mọ̀ pé you are nobody. Tó yẹ ni mo ṣe ń bẹ̀ nínú ilé. Ìwọ tó yẹ pé o useless. Wo ọ̀rẹ́ tẹ̀ ti wá yé mi. Ó ti yé mi wípé game player ni ẹ́ and you are nobody. Ṣó ti rí mi? Má jẹ́ kí n rí ẹ mọ́ o. Má jẹ́ kí n rí ẹ mọ́. Jacob, gba kí ọwọ́ ẹ̀.
Eh?
Sórí bó ṣe wà yìí, o ò lè ra láàánú mọ́. O ò lè padà láàánú bí èmi Jọ́bọ̀sọ́lá mọ́. Ìwọ ṣọwọ́ wèrè ni.
Mọ́tò ọ̀gá.
Ta lọ̀gá ẹ? Eléyìí ní mọ́tò. Kò ní mọ́tò o. Èmi ni mo ní mọ́tò, mo kàn fi ń bò láṣìírí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo bó ṣe dúró kò dára rárá tẹ́lẹ̀, kò fine, ó burẹ́wà. Èmi ni mo túṣẹ̀. Sórí aṣọ tó wà tí bàtà ẹsẹ̀ yìí, èmi ni mo ní. Báàgì owó ẹ̀ gan, èmi ni mo ní. Àmọ́ kó má bàa rìn wòwò, jẹ́ kó máa gbé lọ. Gba kọ́kọ́rọ́ mọ́tò mi lọ́wọ́ ẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ kọ́kọ́ mọ́tò máa fìyà jẹ yín. Tó bẹ̀rẹ̀ sí kó yàbá yín. Ẹ kó kọ́kọ́ lé mi lọ́jà.
Farabalẹ̀ Jacob, aṣoṣo wa òkè.
Ọ̀gá, máa.
Tèmi àti àwọn bàtẹ̀ ń jà, kí ni tẹ láti dà sí?
Ṣé ta níyàwó ẹ? Ṣé ìwọ wèrè?
Ọ̀gá, ẹ máa fi lílù bá tì í jẹ o.
Farabalẹ̀, kí ló ń ṣe náà, Jacob?
Ẹ mú kọ́kọ́ mọ́tò fún mi.
Na me now, na me. Ah.
Ah, èmi ló tún gba kọ́kọ́rọ́ mọ́tò.
Oh, mojú mọ̀ ní
Ẹ má jẹ́ kí.
Oh, Jacob! Ó ní kó drop kọ́kọ́rọ́ mọ́tò kó máa bá sì tiẹ̀ lọ.
a ní misunderstanding. No, I'm as
Àṣetá tí ò sẹ́tù.
Bá mi mú kọ́kọ́ mọ́, máa gbẹ ọ̀yà bàbá yẹn bá.
Olóṣù fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ fi lọ ṣe big boy ta.
Jacob, na me I dey give you money. No.
Ọ̀gá, máa fi lílù bá tì í jẹ o. Ẹni kọ́ bàtà gbàgbàgbà kó mi jẹ.
Baby, so fún now.
Jacob, ó dà pé ò ní gbowó oṣù. Ó ò ní gbowó oṣù.
Now me,
Are you crazy?
Máa ṣe yín léṣe.
I dey give you money.
Máa ẹ bọ́ta, máa ṣe yín léṣe o.
Kó etí ẹ̀ ó ṣe.
Àbẹ ayé fẹ́ bàjẹ́ ni.
Wọ́n má jẹ́ kí n rí ẹ mọ́ o. Tó bá rí mi kò ṣe bẹ́ẹ̀ ní pé ọmọ mi rí. Idiot, ó yá, close the gate.
Ẹ má bínú màdà, mi mọ̀ pé ìlú ní Gẹ̀ẹ́sì àti kò lówó lọ, máa wo máa fẹsẹ̀ pa ẹ̀dà.
Èmi mo ní. Kò ní kan. I really want us to handle this matter as two matured people with understanding. I have been fighting this issue for a very long time. Ṣùgbọ́n èmi kọ̀ rò pé kí n jẹ́ kó mọ inú mi àti ìdí tí a ṣe lè continue relationship yìí mọ́. Nǹkan tó sọ fún mi gbẹ̀yìn nìyẹn o, tó fi kọ́ ẹ̀rẹ̀ tó fi lọ.
Just like that.
Yeah, just like that.
Àwọn ọkùnrin ṣá. Bá ṣe máa ń behave ń gbà mí, ó sì máa ń yé mi gan fúnra mi lẹ́nu.
Dẹ̀ máa wá wò ó. Gbogbo nǹkan tó fẹ́ ni mo ṣe fún un. Kò sí nǹkan kan tí mo fi jẹ́ ń yà.
Sórí, nígbà míì, gbogbo nǹkan kọ́ lówó o. Sórí kò ń ṣe gbogbo ọkùnrin tí obìnrin bá ń fún lówó kọ́ ló túmọ̀ sí pé owó yẹn gangan lọkùnrin yẹn fẹ́. Ìgbà míì wà, a máa ń fẹ́ràn kí obìnrin fìfẹ́ hàn sí wa. Ṣé ìgbà tí wàá tẹ̀ fi ń court yẹn, ṣoṣo in love?
Ọ̀ọ̀. Mo show love sí. In fact, èmi gangan ni ìfẹ́ tóun fúnra rẹ̀ ń gbé nínú ẹ̀. Mi ò fìfẹ́ jẹ́ ń yà rárá. Mo rántí, mo fìfẹ́ wọ̀n sí dáadáa.
Anyway, a jẹ́ pé òun ò appreciate ẹ nìyẹn. And ká dẹ̀ dúpẹ́ pé òun náà tiẹ̀ fumble, because tí ò bá fumble, báwo ló ṣe fẹ́ rìnà pàdé mi? And I'm so sure you are mine and you are mine forever. Mo wá ń fàsìkò yìí promise ẹ̀ ń sìn pé I'm gonna love you till the end of time.
O promise.
Yeah, I cross my heart. I am your last bus stop.
Thank you.
So be rest assured, eh?
Thank you. Kí lẹ̀ṣẹ̀ mi ìwọ Ọlọ́run? Lákọ̀ọ́kọ́, mi ò gbọ́njú mọ́ bàbá tó bí mi lọ́mọ. Ìyá tí mo tún gbọ́njú mọ́ náà kò dúró kó jẹun ọmọ. Àwọn ọkùnrin tún já mi jùlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ Ọlọ́run, ó ò dẹ̀ ṣíjú àánú wò mí. Jẹ́ kémi náà bá wọn ládé orí.
Irú kílẹ̀ yóò ẹni lórí kò ní fìlà máa lọ́rọ̀ yóò. Bí wọ́n ṣe ń gbé máa ná ń gbé jù sílẹ̀ ó wà ó ga. Ó mà ga ọ́.
Wa tó bẹ́ẹ̀ ni wá kò rí kí wọ́n lálejò tó fara sí i. Àìtorí mìíràn òun ká fẹ́ jọ sùn. Èrè wo ló wà níbi kébi má pa ní ẹ̀dákun ká máa pọ́n wọn lá. Ayé yìí ló
Jacob, báwo? Ṣé ọ̀gá ẹ̀ wà nílé? Because I've been calling her since yesterday, kò gbé call mi.
She dey house o, nǹkan jẹ́ pé òun àti ọkọ ẹ̀ wọ́n jà ní ìjẹta. Láti ìjẹta tó wọn àtọkọ ẹ̀ ti jà báyìí, mi ò fojú rí, kò jáde síta rárá.
Òun àtọkọ ẹ̀ jà?
Ah, kò má sì jà kékeré. Ńgbà tó pariwo mọ́ ọkọ ẹ̀, tó pariwo pé ìwọ kẹ̀ pa kọ́kọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀, máa súnmọ́ ẹ̀, mú kọ́kọ́ mọ́tò fún mi, mú kọ́kọ́ mọ́tò bá ṣàgídí, mú kọ́kọ́ wo báyìí. Máa nà kò fẹ́ lọ máa mo kò fún ní pa ẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣe bó wà nílé?
Ó wà ní. Mo fún nípa ẹ̀kọ́, kò mọ̀ pé mo train gan ẹni jẹ́ pé ìjà kan fún báyìí. Báyìí báyìí.
Kọ́lọ́fín ń bẹ nídìí ọ̀rọ̀ yìí ni ẹja bíra ń wá òwe ká máa wòye bọ̀ ó sọ lọ́gbọ́n kọ́.
Yébọ̀sọ́lá.
Ọ̀gá, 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 ọ̀gá.
Yébọ̀sọ́lá.
Ilé ayé máa lùjára ni. Kẹ́lẹ́ àwa máa ṣe dààmú wa tó bẹ́ẹ̀ ni wá kò rí.
Yébọ̀. Yébọ̀.
Ìwà lálejò ìwà lára sí i. Wọ́n ní yóò sọnù olóògbà ọ, ẹni yóò sọnù kò lè ríra ẹ̀. Bẹ́ẹ̀dá ṣe máa mi màá ní àmì bẹ́ẹ̀dá ṣe ní ayọ̀ ẹni lè fi.
Kí ló ṣe? Ṣé fẹ́ ṣe rẹ léṣe ni? Ó wá tirẹ̀ sínú ilé, òun ronú àbí? Me understand. Okay, kí ni problem ẹ? Just tell me. Wọ́n ní ò bọ́ta rárá for the past 2 days. Kí ló ṣe ẹ́?
Jọ ṣọ́rọ̀ mi ò tó kí n para mi ní.
Lórí kí ni o? Lórí kí ni?
Adé náà tún ti fi mí sílẹ̀.
Ó dà pé gate man ẹ̀ Jacob ń sọ nǹkan kan tó jọ mọ́ sí pé bóyá wà tọkọ ẹ̀ já, ó gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló ṣòwò?
Ọ̀rẹ́ mi, ṣebí mò ń bá Adé sọ̀rọ̀ ni, mò ń bá sọ̀rọ̀ nípa introduction. Adé sọ pé mò ń pressurize òun, ó ní wàhálà mi ti pọ̀ jù. Jọ sọ fún mi, báwo lèmi àti ọkùnrin tàjọ máa máa gbé ní under the same roof gẹ́gẹ́ bí ìyàwó àti ọkọ, ká má tí ì ṣe introduction, ká má ṣe wedding? Kò proper now. Nǹkan tí mo bá dé sọ nìyẹn o. Bádé ṣe wọ̀ mọ́ mi lọ́wọ́ nìyẹn. Ó ní mo ti ń wàhálà òun jù. Ó ní kí ló dé, bí ṣe bóun náà ṣàláwọn ẹ̀gbọ́n tó má rí pé èmi tí mo ti ń kọ́ òun lójú jù. Alright, fine, má bínú ọkọ mi, anytime tó bá ti wùn ẹ́, èmi náà máa ready by that time, kò sí wàhálà. Bóyá sọ fún mi nìyẹn pé òun ti change mind òun, ó lóun ò lè máa gbé nílé obìnrin. Bíbẹ́ ní pé ṣe ni mò ń fìdí òun ni èmi proud, èmi ṣe lé.
Ṣé mo pé olórí burúkú ni bàbá Adé ìṣá? Kò dé ní débi tó ti máa gba yìí, tó máa ti tẹ́, tó máa ti fò dànù. So ìsìn ló ṣẹ̀ṣẹ̀ realize pé òun àti ẹ̀ lè jọ máa gbé. Ah, ọkùnrin, ọkùnrin. Ah.
Ṣé kò kì í ṣe pé mi gangan ni mo ní problem? Torí ìkíní kẹ̀bẹ̀, ìkejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta sùn lélẹ̀, ó tún ti kẹ̀bẹ̀ kẹ̀bẹ̀.
Yébọ̀ Sọlá, má fún rẹ problem o. Má jẹ́ kí ọkùnrin kankan jẹ́ kó fíhùn pé o ní spiritual problem kan tó ń worry ẹ o. Wo, jẹ́ kí n sòtọ́ fún ẹ, let me just tell you the truth. Hmm? Sórí gbogbo àwọn ọkùnrin tó wà ń tàn sìn, wọn ò ní kan ṣe, they are gold diggers. Kò sí kókó tó fẹ́ ṣe. Bó ṣe wà yẹn, ọ̀tọ̀ nìkan tó máa ń lé mú kiri. So wọ́n lóòótọ́ ná, lóòótọ́ nǹkan tó da àti èyí tí ò da, ó ń fẹ́ àmójútó. Ṣùgbọ́n má yẹ kí yẹn wí ẹ̀ dáhùn àtúwọ̀. Ọ̀rẹ́ mi, dìde ń sìn, lọ wọ aṣọ kó jẹ́ ká jáde. Ọkùnrin kan wá fún ẹ problem. Lọ wọ aṣọ kó jẹ́ jáde, ká bóyá ká lọ sí mall, ká lọ wo movie. Má wá fẹ́ ṣe rẹ̀ léṣe sínú ilé. Táládé ọmọ lẹ́lẹ́, ọmọ gọ́tà tó ní kó tún ṣe.
Uncle Tolú, ó ń bọ̀ sí ṣùgbọ́n.
Ah, no problem.
Wà bọ́ Uncle ṣe wà ókè.
Yeah.
Òun náà ló dé.
Tolú, what's up, brother?
Ah,
Má bínú jàre. Ah, ẹ ra sa, ah, ẹ̀gbọ́n mi ṣe àwọn bá.
I mean, I'm okay, sir. Ẹ ṣé, sir.
So, kí ló ń ṣẹlẹ̀?
Ah, kò sí wàhálà rárá. Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, òun ni.
Oh, really?
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ra ọ, brother mi. Oh, àwọn ló ní kí n ra mọ́tò fún wọn fẹ́ máa fi ṣe Uber.
Bẹ́ẹ̀ni.
Of course.
Okay, that's good.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Rótìmí Ọlábọ̀dé lórúkọ ẹ̀.
Oh, Uncle Rotimi, ṣe wà pa.
Bẹ́ẹ̀ni sà.
One thing, ṣẹ́rí tẹ́ bá fẹ́ kí mi àti yín free, ṣẹ́rí gbogbo sàṣàṣà yẹn, ẹ jẹ́ ká mú yẹn kúrò ńbẹ̀. Ọmọ kékeré ni mí, ẹ kàn pè mí lórúkọ mi, call me my name, Icon lórúkọ mi.
Ẹ wo position tọ́lọ́run ọba fi yín sí ni ẹ jọ.
So kí ni reason tó ṣe jẹ́ nǹkan tẹ́ choose nìyẹn? Because tí mo ṣe ń wò yín, mo believe pé nǹkan míì tún ṣì wà tó yẹ kẹ́ ẹ lè ṣe. Ṣé ẹ kàwé rárá ni?
Ah, I'm a graduate.
Really?
Yes, mo ò ríṣẹ́ ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé olè nìkan ló bá ọmọ jẹ́. Okay, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti wa ọ̀kadà rí, mo ti gun kẹ̀kẹ́ márúwá rí, mo kàn fi pé kí n step up ní issue Uber ṣe wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá, tẹ́ bá lè assist me, I would appreciate it. Mi ò kí ń ṣe ẹni tó máa fún yín ní problem, mi dẹ̀ kí ń ṣe ẹni tó máa mess up sá.
Anyway, ìyẹn ò lè jẹ́ problem. But problem tó tún máa wà ń bẹ̀ náà nílé. Èmi máa ṣe gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe, máa pe lọ́ọ̀yà mi àti àwọn ṣe agreement. Bẹ́ẹ̀ ṣe máa máa sanwó mi bó bá ṣe rọ̀ yín lọ́rùn. Ṣùgbọ́n mi ò fẹ́ fuck up. Uncle, tẹ́ bá fuck up, èmi máa gba mọ́tò mi padà lọ́wọ́ yín. Nǹkan yẹn kan ṣún yẹn ni, I don't joke with my money.
Ah ah. Ẹ wò, ẹ má dá lóhùn jàre. Ṣé ìwé ìwà yín sìn is a very nice person. Ó kàn sọ ti tẹ̀mí dà pé business ni, ṣé understand? Ẹ má bínú, ṣé ẹ bínú?
Ah no, wọ́n ní right láti sọ bẹ́ẹ̀. Ah, all right, all right. Èmi ò tiẹ̀ ń ṣe ẹni tí máa regret. No, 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 all right, all right. Ẹ ṣé gan.
Alright, kò sí problem, ẹ má worry. So máa pè yín tí lọ́ọ̀yà mi bá ti wà lára ni. Ó lè jẹ́ ọ̀la, ó dẹ̀ lè jẹ́ ọ̀túnla. Kò sí nǹkan tó ń dé mi dúró. Ọlá yín tẹ́ jẹ náà nìyẹn because èmi àti ẹ ti mọ́ra tipẹ́tipẹ́.
So kí ni kí n yọ fà yín báyìí?
Ah, no, nothing o.
Ah, no, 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 no. Ṣó tiẹ̀?
Òun náà lè jẹ kọ́.
No, no, nǹkan tó tiẹ̀ ti ṣe, mo appreciate ẹ̀ gan ni.
Kò gbọ́dọ̀ jẹun.
Thank you so much.
Èyí tẹ́ fún wa yìí oúnjẹ lọ.
Kí ló wá lè ṣe? Kí ló lè ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n ó tì mí, gasket mọ́tò yìí ti.
Ah, gasket ṣe máa burn? Kí ló yẹ tó ń sọ̀rọ̀ báyìí náà? Gasket ṣe máa burn mọ́tò oṣù mélòó? Ah, kí ni nǹkan tó ṣe? Mọ́tò oṣù mélòó?
Ó yè mí náà lẹ́nu o, ó láti jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, dúró, dúró, dúró. Àbó lè jẹ́ ìjọ kan wà tí mò ń try láti rọ mi sí radiator yìí. Ṣé yẹ èèyàn kan wá call attention mi sí nǹkan kan, mo gbàgbé láti cover ẹ̀. Tí máa move síwájú díẹ̀ báyìí, mo wá rí i pé temperature yẹn ti rise. Ah, àbó lè jẹ́ àtìgbà yẹn nìkan ti.
Ah, òun gangan ló fà á.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Gbèsè lélẹ́yìí mi ò máa bọ́. Ah, èló lélẹ̀ máa cost mi báyìí?
Kò lè ná yín ju 5,000 lọ́n torí pé mo jẹ́ mechanic.
5,000 bá wo, 5,000 bá wo. Ah, oh, ah, wo, mo ń try láti balance owó mọ́tò yìí gangan ni. Àsìkò yìí ò tiẹ̀ ń ṣe àsìkò tí mo lè yọ wọ́n kọ́bọ̀ nínú owó tí mò ń dá. Ah, ó ní time, ó ní gbèdéke. Ah, kí ló máa bá mi ṣe sí?
Kò sọ́gbọ́n tá a lè dá sí àfi kẹ́ ṣe.
Ah, mo dáràn. Oh.
Nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ àbúrò fún mi gbà díẹ̀ sí máa san. Jọ, please.
Uncle Rotimi, ṣe mọ̀ pé irú èèyàn bíi tiyín báyìí, ẹ̀yin lẹ máa ń jẹ́ kí oore sú àwọn èèyàn láti máa ṣe. Ìdí táwọn ẹlòmíì ṣe kí n fẹ́ ṣoore nìyẹn. Because ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yìí sìn, ẹ̀bẹ̀ sọ lẹ́nu ni o. Nítorí àsọtì ọ̀rọ̀ ló ń jẹ́ kinní àná. Kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí sìn? Problem ẹ̀yẹ kan ṣo tí mo ní, òun làdéhùn. Mi ò like kí èèyàn máa yẹ àdéhùn pẹ̀lú mi rárá àtọ́.
Èmi náà like ẹ nǹkan tó dé ni.
The only thing tí mo lè rí pé mo lè ṣe fún yín, Uncle Rotimi, nítorí tọ́lọ́run dẹni o, ìjọ mẹ́ta ni mo lè fún yín sí Ọlọ́run. Tí ẹ bá sanwó mi, Uncle Rotimi, mo máa gba mọ́tò mi lọ́wọ́ yín. Ẹ̀yin náà ṣàmọ̀ pẹ̀tọ́ bọ̀wé. Ọlọ́run ọba ń gbọ́, mo máa gba mọ́tò yẹn lọ́wọ́ yín. Màá make sure pé gbogbo bí tẹ́ ń wa àwùbà yẹn dé, ẹ máa padà máa fẹsẹ̀ rìn dé gbogbo area yẹn ni. I don't joke with my money.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, mi ò lè rí san lọ́jọ́ mẹ́ta. Bó tẹ fún mi bí one week jẹ́ torí Ọlọ́run.
Calm down now.
Darling, please, please. Come on, má dá sí, má dá sí.
Ṣé mo pé bọ́yìn wà báyìí sin báyìí, èèyàn wa náà ni wọ́n. Jẹ́ ká fún wọn bí i like 10 days or 2 weeks.
2 weeks báwo? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí, baby? 2 weeks ti pọ̀ jù now.
Sórí 2 weeks tó sọ yẹn, Ọlọ́run mi ò ní mess up.
Ah, 2 weeks ti pọ̀ jù, come on.
Máa san. Ó tẹ̀ ṣọ́ọ̀jù ni máa san, please, torí Ọlọ́run bá mi bẹ̀. Jọ̀ọ́, please, I beg you. Jọ̀ọ́.
Alright, 2 weeks, àbí?
2 weeks max. 2 weeks.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọjọ́ kìí pẹ́ kó má dé o, àfàìmọ́kà o.
Bẹ́ẹ̀ni.
Tí 2 weeks bá pé, tẹ́ bá tún wá sọ another story níbí, Uncle Rotimi ẹ̀ ní find it funny at all.
Ó ṣe máa sùn.
Alright, 2 weeks, no problem. Ọlá ẹni tẹ́ jẹ́ nìyí o.
Ah, thank you very much, darling. Ó ṣe máa sùn.
Ẹ́ no, mo gbọ́ nǹkan kan gbà tẹ́ ń sọ̀rọ̀ nsìn.
Ah, Má bínú, má bínú. Ìyá wa, ò ṣé, mo dúpẹ́ o.
You're welcome.
Ìyá wa, ò ṣé. Ẹ ṣé gan, thank you very much.
But mo believe pé ó yẹ kẹ́ ẹ ti dìde gan, at least ẹ rí i pé báyìí jókòó yẹn ó ní nǹkan kan tá à ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀.
No, má bínú. Thank you.
Uncle Rotimi, ẹ take care, ẹ take care, Uncle Rotimi.
O ṣé gan, God bless you.
Ẹ take care, Uncle Rotimi, ẹ take care.
O ṣé, mo appreciate ẹ gan.
Easy o.
Ọ̀rẹ́,
Ẹ́
ó work o.
ó work.
Ó work.
Irọ́ ni o.
One week ni mo béèrè, 2 weeks ló fún mi o.
Ṣé kí n má parọ́ tán ẹ?
Yeah.
Sórí 2 weeks tẹ́ni ẹ fún ẹ, ó fi tiẹ̀ síwájú ni o. Yes, kó ba lè jàre ẹ pátápátá ni. Ṣó wá rí ìmọ̀ràn kan tèmi máa gbà ẹ́ ni pé kí 2 weeks yẹn tó pé, kó tí mo bó ṣe máa wá 300,000 yẹn kó sọ fún o.
Ọlọ́run á jẹ́ kó rọrùn fún mi.
Ṣó mọ̀ pé tó bá san 300,000 yẹn, ó máa gba mọ́tò yìí lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí agreement tó sign pẹ̀lú lọ́ọ̀yà. Ṣó mọ̀?
Ọlọ́run máa tẹ̀rí sàn, máa rí san.
And another thing ni pé ṣó mọ̀ pé mi ni mo mú ẹ wá síbí, jẹ́ kí n sọ̀rọ̀, mi ìfẹ́ kó bójú mi jẹ́ ń bí báyìí o.
Ọlọ́run ò ní jẹ́ kí n bójú ẹ̀ jẹ́. Ọlọ́run á jẹ́ kó rí kí n rí.
Àmì o, àdúrà tèmi náà ń gbà fún ẹ nìyẹn o.
Mo sọ rẹpẹtẹ.
Pẹ̀lẹ́, àyìn wo bí ọmọ mi. Ewúrẹ́ lọ́jà kùn tiẹ̀ tó tàdí wọ́n, àgùntàn táwọn aràn wọn jákùn ńlọdí fáfọ̀rùn mi là níjọ́ tí ń relé ẹlẹ́ni torí ekulé ẹlẹ́ni wọ́n ní wo ekulé ẹlẹ́ni ilé ẹlẹ́ni kọ́ ekulé ẹlẹ́ni nílé ẹlẹ́ni bẹ ní wọlé wọn. Ilé rí ò ní wà ní wọlé wọn, ilé tèmi náà sì ní wà ní wọlé wọn o, ilé mi ò ní wà ní wọlé wọn.
Àmín. Àmín.
Dákun, ìyá tó bí ọlọ́mọ ńkọ́?
Wọ́n ti ṣaláìsí.
Ọmọ ṣe o, ọ̀sánjá ọ̀rán dọ̀pá bàtà jákùn ọ̀rọ̀ dìkalẹ̀. Ìyá rẹ̀ ò sì rántí sọ fún ọ pé ìwọ gangan ni wọ́n ń pè lájẹ́ kó tó kú?
Mo rántí wọ́n sọ fún mi nígbà tí mo wà ní kékeré.
Ìyá rẹ̀ sọ fún ọ, ajé ni wọ́n ń pè ọ́, ajé oníbòjì ògúngúlùsọ, ajé tó ń bá ní gbélé tí ń dúró ti ní, ajé tí ń ké mọ́ ni kó tó bá ní gbélé òfin mọ́ lakalaka fẹ́nu ẹ̀ sọlẹ̀ gbì. Ìwọ gangan ni wọ́n ń pè lájé, ìwọ gangan ni wọ́n ń pè lájé. Àmọ́ ọwọ́ ó bà ní kò ìbàjẹ́ níwọ̀n ìgbà tó ti dọ́dọ̀ tèmi, ọ̀sẹ̀ ìtura gbogbo aláwo tó ń bẹ́lẹ̀ ìpátá lèmi ń jẹ́. Wo bí sórí gbogbo òde pátá òun ni bàtà lè lọ o. Níjọ́ tí bàtà bá gbìyànjú pé wọ́n bá wọn lọ sóde orò, èyí níjọ́ náà ni bàtà ọjà o, yọ sẹ̀sìn, yọ sẹ̀sìn. Ẹ̀yìn àmọ́ o, ẹ̀yìn tí wọ́n ṣe sọ̀rọ̀ rẹ̀ wà. Wo bí igúnnugún ayé ni wọ́n kì í sí, ọ̀kàkà ẹbọ tí ń kagún láyà òun lápèsè àwọn àrùn igúnnugún ayé yóò gbé lọ sí kọ̀lé ọ̀run, yóò sì dúró, yóò gbàwó rẹ̀ bọ̀. Bọ́ bá ti lè dúró tó gbàwó rẹ̀ bọ̀, ọ̀rọ̀ rẹ̀ ti já sọpẹ́, ó sì ti já sáyọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ìjọ́ mẹ́ta ni wọ́n fi pèsè ẹbọ náà. Tèmi bá ti wá ń ṣèpèsè lágbàlá mi ní àyín, ọ gbọ́dọ̀ jáde o. Ìjọ́ mẹ́ta ni wọ́n ní wọ́n fi wà nínú ilé. Kódà o tiẹ̀ gbọ́dọ̀ gbìyànjú pé ó ṣílẹ̀kùn ọ bọ̀ síbòmí, nítorí pé ó gba àlejò. Sọ wá rí kó tó dípa àlejò náà ó dé, ọmọ sì wúre o. Ọ wà mọ sọ pé àlejò tí ó tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ mi òní kọ́ wá bá mi. Tálejò ń bá ti dé, ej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 , àwọn ọmọ yìí ti sùn, ó ti sùn, ó sùn.
Mi ò sùn sà.
Bálejò ń bá ti wá dé, tó bá ti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ rẹ, ẹ̀kọ́ ti fojú mímu hàn nú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí n bá gún fún ọ, má sọ fún mi pé òkun náà. Tí n bá sì sá fún ọ lóògùn, má sọ fún mi pé ọ̀jẹ́. Sórí lúbúlúbú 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 tó ń bẹ lójú Ọlọ́run, ibi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Èmi mo sọ bẹ́ẹ̀.
Gbélé ọjọ́ 3.
Kí ló ń sọ? Àǹtí mi, ẹ mọ̀ pé mi lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ṣèjú yìí Bọ́sọ̀lá. Nǹkan tálàgbà ní kẹ́ ṣe, ṣé ẹ ti ṣe? Mo ti gbàgbé. Mo má jẹun lè pàrọ̀ fún mi ò tí ì ṣe. Ẹ ti ṣe. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ alàgbà kò ṣeé kó dànù. Mo kọ́kọ́ fẹ́ pé Yébọ̀sọ́lá fúnra rẹ̀ jókòó kí n ṣàlàyé irú ọmọ tó jẹ́ fún.
Irú ọmọ wo ni mo jẹ́?
Ọmọ ajé nìyẹn. Alàgbà ń jẹ́ kó máa yé mi wípé ọwọ́ ẹ̀ máa tètè jí sówó, ó máa tètè jí sọ́lá. Ìyẹn tó túmọ̀ wípé láti kékeré báyìí, kò sí nǹkan tó bá dáwọ́lé báyìí, owó máa máa jáde láti ibẹ̀ ni. Ibi tó bá wà, owó máa máa wá bá ẹ̀ ń bẹ̀. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé báyìí, ó máa wà successful. Wọ́n tún wá sọ fún mi wípé kí Ọlọ́run ọba kó má bàa fi ìkan gbà kan lọ́wọ́ wa, a ní láti ṣe ètò àdúrà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Sórí ìkíní tá a máa kọ́kọ́ ṣe, a máa lọ ní ìgbélé ọjọ́ 7. Èyí tó túmọ̀ wípé àdúrà àti àwẹ̀ for 7 days la máa wà ní church. Ìkíní nìyẹn. Àdúrà ètò kejì, ìyẹn tó bá ti fẹ́ lọ́kọ la máa ṣe. Ǹdẹ̀mọ̀pọ̀ lóun alọ́rẹ̀ ẹ̀mí mi dìgbà yẹn ju gbà yẹn gan lọ.
Àmì o.
Ọlọ́run bá. Ẹ̀gbẹ́ tá a máa fi sùn lálẹ́, A gbọ́dọ̀ fi gbọgbẹ́ lọ́sàn-án. Ìwọ Ọlọ́run ọba, má má jẹ́ kú báyìí.
Ẹ má dẹ́rù bà mí jù, mummy. Kò sí nǹkan tó máa ṣe yín.
Ọkọ mi, òwe mi náà. Àmọ́ bó ṣe ń ṣe mí ló ń jẹ́ kí n máa sọ.
Kò sí nǹkan tó máa ṣe yín, mummy. Má bínú, ṣé kí lọ mú mi wá?
Bàbá ọmọ mi wá. Omi mi ò ní òun á se ẹja jiná, àmọ́ ìnira ló dé bá omi. Mi ì sọ pé mi ò ní tọ́jú ẹ̀, ikú ni ò jẹ́. Ikú ni ò jẹ́ kí n dúró ṣe ohun tí wọ́n ní kí n ṣe fún ẹ nígbà tó bá fẹ́ lọ́kọ. Awo tó sọ wípé kó o ní ìgbélé ọjọ́ 3, awo ire ni, ọmọ mi.
Màámi.
Àdúrà rẹ ti gbà. Má bẹ̀rù, má fòyà. Láìpẹ́ láì jìnnà, adé orí ẹ á wá bá ẹ.
Èrè wo ló wà níbi kébi má pa ní ẹ̀dákun ká máa pọ́n.
Àlá. Àlá ni mò ń lá ṣá. Àlejò. Àlejò. Wọ́n pe bàbá. Mo ti gbàlejò lóòótọ́. Mo ti gbàlejò. Mo ti gbàlejò. Ẹ ló bàbá. Ẹ wò, mo ti gbàlejò lóòótọ́. Mo ti gbàlejò. Bẹ́ẹ̀ ni. Ok. Oh, Ọládùnní, wàhálà ẹ̀ ti pọ̀ jù. À ń gist gist látàárọ̀. Ó sọ fún mi pé ọ̀rọ̀ kan wà tó fẹ́ bá mi sọ.
Wàhálà ẹ̀ pọ̀ ṣàyè Bọ́sọ̀lá. Tí èsì jókòó náà kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ah, jókòó, ah, wàhálà ẹ̀ pọ̀.
Òun mi ò wálé ẹ̀ kí n tètè lọ rí.
Ẹ ṣé tèmi náà bá wá sílẹ̀ bó ṣe máa ń ṣe náà kọ́ nìyẹn.
Kí ló ní láti sọ?
Ọ̀rẹ́ mi, Yorùbá ní àgùntàn tó bá ń jẹun lẹ́yìn ọgbà ní kòkó ń pàjẹ́.
Wo ẹ là lọ̀rọ̀ tí a kò bá là kì í yé ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run jẹ́ kó yé mi.
Máa láàyè. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé maybe you should try to play down a little.
How?
I mean your way of life. Bó ṣe ń live. Sorry, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé bóyá kò try láti má live tó bó ṣe tó. Ṣóyè, sórí tèmi yé mi ọ̀rẹ́ mi. Àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, tó bá ti rí pé owó wà lọ́wọ́ ẹ̀, tó wà òkè tó tún fine. Most of them, owó ẹ̀ ló máa nífẹ̀ẹ́. So I'm just trying to say maybe you should play down a little. Maybe you can find a man who will love you for who you are and not what you are. Ìwọ yìí rèé, òun ló mọ́tò ńláńlá, wàá ṣe lè wá mú. Ìmúra ẹ̀gbọ́n ta ló máa rí ẹ tí ò ní mọ̀ pé owó lòun rí.
Ọládùnní, gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi. Thank you so much. You know what? I'll work on it.
Please do. Eh?
Ó mà ga ọ́. Ọ̀rọ̀ yìí máa ga ọ́.
Ẹ fún mi ní 5 minutes.
Okay. Ayélujára ni kẹlẹ́dà wa máa ṣe dààmú wa tó bẹ́ẹ̀ ni wà kò rí kí wọ́n lálejò tó fara sí i. Àìtórí mìíràn òun.
Ẹ rọra sà.
Madam, díẹ̀ ló kù, ẹ̀ má bà mí o. Ṣé rí mi ò kí n fi time ṣeré o, seriously.
Oh, mo understand. Ẹ má bínú sí mi. Ẹ wo, ó yẹ kí n ti dé látàárọ̀, but traffic, ẹ mọ bí traffic ìlú wa ṣe rí.
Exactly.
I am deeply sorry, sir.
That's true. Well, lórí ọjà yín yẹn, issue ta ní price not an issue. But you know, ta gbé file yín wò and compare to others, a rí pé yours is preferable and good. So lórí payment yẹn, by Monday, ẹ máa get first payment.
Oh, thank you so much. When I get the alert, I will make my first delivery.
All right, all right.
Thank you.
Thank you very much. Oh, I pay mine can drop you off.
Oh no, Uber wanta.
Uber.
Yes.
That's good.
All right, thank you so much. Yeah, bye.
Kí wá lálejò tó fara sí. Àìkíyèsára àgbà ló mú àgbà sọ gbódìlé. Èèyàn ṣàlè rò.
Okay. So,
Yeah, sorry, we can go.
ibo ni mò ń gbé yín lọ sìn?
Diamond Estate.
Oh, okay. So can I start the trip now?
Why not? Start it.
Ilé ayé máa lùjára ní. Kẹ́lẹ́ àwa máa ṣe dààmú wa tó mẹ́rin wá kò rí. Ìwà lálejò ìwà láyé sí. Wọ́n ní yóò sọnù olóògbà ọ, ẹni yóò sọnù kò lè ríra ẹ̀. Bẹ́ẹ̀dá ṣe máa mi màá ní àmì bẹ́ẹ̀dá ṣe.
Hello, Jacob. Uh-uh. Ṣó wà okay? Kí ni gbogbo rubbish tó ń bá mi sọ yìí? Ṣé o tún mọ pin mi mọ́ ni? Ẹ̀hẹ́n, 2614. Uh-uh. Kò lọ́kẹ̀. Joyce ẹ̀ mo ni mo fún ẹ gangan. Really? Hold on, hold on, jẹ́ n wò. Oh my God. Oh, kí ni mo fẹ́ ṣe báyìí o? Okay, you know what? Wọ́n máa lọ́lé, má worry, má worry. Má worry, tí bá dé, máa lọ́lé. All right then. Oh. Oh.
Ọ̀rẹ́, ọ̀fà.
Ọ̀rẹ́ mi, báwo ni? Mo wà okay. Ah, ọ̀rẹ́ mi.
Ẹ sórí bá ṣe fẹ́.
Wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́ lọ́ má kọ̀dá ẹ̀ mo ṣe sí wa.
Àmì o, àmì. Ọ̀rẹ́ mi, this calls for celebration.
Ebi tẹ̀ ń pa mí, kí ló nílé?
A máa jẹ́ lọ dáná kitchen ni o.
Tó o dáná látà.
Ẹ mo dà níṣọ́ ó já lọ dáná.
Ọ̀làdùn ní.
Kọ́nà fi ń bẹ nídìí ọ̀rọ̀ yìí ni ẹja bíra ń wá òwe. Ká máa wòye bọ̀ ó sọ lọ́gbọ́n kọ́.
Èló wá lọ́wọ́ mi?
900 ni. Ah, change.
Ẹ má worry.
Ah, thank you.
ATM kan ló máa wà lẹ́yìn.
ATM kẹ.
Ṣe dààmú wa tó mẹ́rin wá kò rí. Ìwà lálejò ìwà láyé sí.
Oh, okay. Ẹ ṣé gan.
Wọ́n ní yóò sọnù olóògbà ọ, ẹni yóò sọnù kò lè ríra ẹ̀.
Thank you very much.
Bẹ́ẹ̀dá ṣe máa mi màá ní àmì, bẹ́ẹ̀dá ṣe yàn níyàyàn kò sẹ́ni lè fi ń kádàrá ọ. Olúwa ni ó ṣe, Olúwa ni ó ṣe. Ọ̀rọ̀ yìí máa ga ọ yìí ẹ̀dá ga ọ ní
Ọ̀rẹ́, mo máa rọ́kọ ẹ̀kẹ́. Boyfriend ẹ̀kọ́ náà ṣùbọ̀mí ṣùbọ̀mí tó máa ń disturb ẹ̀ tó ń lé ẹ kiri lọ́jọ́ kìíní àná.
Ó wà òkè rárá. Wo kàkà kí fẹ́ bọ̀bọ̀ àrìndìn yẹn, màá kúkú ya lọ ra sex doll.
Èé, kí ló yẹ fi ṣe?
Ó pè mí ní èmi afọ́dé yẹn rádaràda.
Tó bá rí bọ̀bọ̀ ń sìn, bọ̀bọ̀ má ti wà òkè gidi gan.
Ọlọ́run máa jẹ wọ́n ló mọ ìjẹ́ pé mo máa ṣe rádaràda kiri ni.
Rádaràda, ìwọ rí tó bá rí o máa láìkẹ́ ń sìn.
A máa rìn kiri bí ìgbó náà ni, kò ní kankan.
Kiri ₦40,000 debit alert, kí ni mo rà?
O mọ bí network ṣe máa ń ṣe, bóyá o ti ra nǹkan láàárín wíìkì tá a mú lọ yìí tọ́yẹ̀ ṣe sẹ́ńdà láti ẹ̀.
Maybe because mo ti ra nǹkan gan ní wíìkì tó kọjá yìí. Kọ́ sí mo ra mi ìdí mi gan tiẹ̀ mú. Ẹ̀hẹ́n, wá ń bí.
Mrs. Barbie doll àbí kí ló pe orúkọ nǹkan tó fẹ́ rà? Kí ló fẹ́ fi sex doll ṣe?
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni?
Ah.
Mo ní kàkà kí mi ní mo fẹ́ rà. Mo ní kàkà kí n fẹ́ bọ̀bọ̀ yẹn. Màá kúkú yára sex doll.
Kúrò bẹ́ẹ̀ jọ, tó bá rí bọ̀bọ̀, ó ti fine gan, so ṣá prapra gidi gan, tí wọ́n gan bá rí gidi gan.
Ó ṣe gbé súnmọ́.
Kí lèmi fẹ́ fi rá ṣe?
Kí lèmi wá fẹ́ fi ṣe?
Ṣùbọ́mi, èmi. No problem. Yeah, thank you. All right, bye. What's in the message? Eh? Ah ah! Ta lélẹ̀? Ta ló tún lọ tá? ATM mi. ATM mi dà. ATM mi dà. Yé, mo gbé o! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Kí ló ṣẹlẹ̀?
Mo gbé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
ATM mi, mo ti sọ ATM mi nù. Eh?
ATM ẹ.
Wọ́n tún ti gbowó nínú àkáǹtì mi, mi ò mẹ́ni tó ń lo ATM mi wó.
Ah, ṣó ti wọ báàgì?
Kò sí bẹ́ẹ̀.
Ah, kò lè kàn ronú ronú sí dáadáa. Ibo ló fi òpó gbàgbé ẹ̀ sí?
Ah. Uber tó gbé mi last year, because mo rántí pé mo yọ ATM mi.
Nǹkan tó máa ṣe ni wàá try láti rántí around time tí o order fún Uber yẹn. So get.
Ah, ṣé mo ṣì máa rántí nọ́mbà ẹ̀ ṣá?
So yẹ kàn trace ẹ̀. Bójá farabalẹ̀, kò lè tó yẹn, farabalẹ̀.
Time wo ló lè jẹ́ time? Ok, ó dà ń pọ̀ òun lélẹ̀. Mo ti gẹ̀tẹ̀.
Try. Try, try.
Òun ni. Ó ti ring ẹ̀. Hello?
Hello.
Good evening, sir.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé Uber driver nìyẹn?
Yes. Ó bá ní, but mo ti close for today.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi rí ATM mi? Mo wà lára àwọn èrò tẹ́ gbé, èmi ní lady pupa báyìí.
Mi ò rí ATM kankan. I mean, mo ti gbéyàn púpọ̀ o.
Ok, ẹ má bínú, ó dàbọ̀.
Ṣé ìṣọ́ ti bẹ́ẹ̀ rí?
Wọ́n láwọn ò rí ATM mi. Ẹ kí ni mo fẹ́ ṣe báyìí?
Ah. Mo gbọ́dọ̀ block number yìí straight.
Ẹ kò lè. Má stress ara ẹ lórí ẹ. Pé báǹkì ẹ kan bẹ́ẹ̀ block ẹ. Or better still, tó bá ń pé nọ́mbà tó fi register account ẹ lélẹ̀, nǹkan tẹ code sórí ẹ kó fi block ẹ once.
No.
Mo mú fóònù ẹ kó block ẹ. Ìyẹn ò lè, ó yẹ ó yá gbàgbàgbà.
I don't think I need to block the ATM. No, that's not the next thing for me to do. Ó mọ̀ kan. Mo fẹ́ mọ ẹni tó wà behind ATM mi. Mo fẹ́ mọ ẹni tó ń fi ATM mi gbowó.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Yeah, mo mọ nǹkan tí mò ń sọ.
Professionally, nǹkan tí màá advice yín pé kẹ́ block card yín yẹn. Eléyìí tẹ́ ní pé ẹ fẹ́ mọ ẹni tó wà nídìí ẹ̀, fine, kò sí wàhálà.
Bí mo ṣe fẹ́ nìyẹn.
Ok. Ṣùgbọ́n nǹkan tí màá sọ fún yín, àwọn owó tó wà lórí àkáǹtì yẹn, ẹ sún díẹ̀ kúrò ńbẹ̀ so kò ní pa yín lára. And way tí ẹ ń receive alert immediately, kẹ́ máa send ẹ̀ sí wa, ká máa ṣiṣẹ́ lé lórí.
Ẹ̀yin ò tiẹ̀ ń ṣe problem. Ṣe tá láti bá ti wọlé báyìí, màmá fúnra ara mi ni màmá send ẹ̀ sí yín.
Good, good, good.
Ọ̀rọ̀ ẹ ṣé gan. God bless you.
Kò sí wàhálà.
Ẹ ṣé. All right.
Ó sùn pé o fẹ́ block káàdì yìí.
Mi ò fẹ́ block ẹ. In fact, mi ò ní block ẹ. Because I really need to know the person behind it. Yes.
Okay, fine.
O ṣe dẹ̀, bá mi gbé síbẹ̀, mo appreciate o ṣe gan. Thank you very much. Yeah. Ẹ ti ẹ̀ dúró náà. Ṣé n tó létí ẹ̀mí ò kì í gbà láti ni? Kò dẹ̀ rò pé bóyá kò ń lọ block ẹ̀. Àbáwọn tó gọ̀ sí pọ́n lù yìí báyìí. Anyway, àròtẹ́. Rótìmí orí Ọlọ́run ni bàkánà máa jẹ́ lọ́rẹ̀ẹ́.
So detective, face wo gangan la wà báyìí? Because ẹni tó di ATM yìí mú, ó ná owó yẹn yàfùnyàfùn ni.
So far so good. Àti mọ̀bí tó máa ń jẹ́ sí, and there is one particular VIP bar tó máa ń wà. A kò tí ní àǹfààní láti rí ni.
Why? Báwo lẹ ṣe mọ ibi tó máa ń jẹ̀sìn?
Ẹ dẹ̀ tí ì rí.
Alert tẹ́ ń receive tẹ́ máa ń send sí wa, ó máa wà very late. Ká tó ní ká move, ká tó débi tó ti gbowó, ó máa ti kúrò ń bẹ̀. That's why.
Oh. Ah, mi mo dẹ̀ ní suggestion kan. Mi wàá mọ̀ bóyá ẹ máa gbà wọlé. Èmi suggest pé bóyá kó lọ sí báǹkì ẹ̀, kó sọ fún wọn pé nọ́mbà tó fi receive alert yẹn, ipò fẹ́ change ẹ̀. A máa wá ra new SIM tá a máa fi sínú fóònù kan, òun yẹn la máa mú fáwọn so that àwọn máa receive alert yẹn directly. Máa easy fún wọn láti lè track ẹ̀ down, àbí kí lẹ́ni mo sọ?
You're very right.
That's good idea.
I think that would be better.
Síbẹ̀síbẹ̀ náà, àlejò lówó tó bá wọlé tó ní báyìí, kéèyàn tètè rí nǹkan fi ṣe kó fi dé mọ́lẹ̀ ni. Yes, sórí nǹkan tó bá fi owó dè mọ́lẹ̀ lẹ́ni, òun máa ló máa dé bá lọ́la.
Pàdí mi, mo gbọ́ tiẹ̀, but mo fẹ́ kó yé wọ́ náà wípé owó téèyàn fi ń kọ́lé kò ń ṣe owó téèyàn ń dá pamọ́ bí àjọ. Kò possible. Ah, Ọlọ́run ọba ló ń kọ́lé fẹ́ dà tó bá tásìkò àti iṣu ìdí àlà gbà bẹ́ẹ̀. Sórí owó eléyìí torí tí mo ná yìí, owó kéékèèké ni.
Kékeré nìyẹn.
Change ni, change ni, gbà bẹ́ẹ̀.
Anyway, mo understand ẹ. Ìwọ kọ́ ni kò try àti understand tèmi. Ṣòro owó tó ń pè ní kékeré yìí, tó bá fi dé nǹkan mọ́lẹ̀, wàá máa bá lọ́jọ́ iwájú.
Mo ti gbọ́, special adviser. Ó ti yé mi, mo tí ẹ̀ kó jẹ́ ká mú bọ̀bọ̀ yìí.
Mo àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀ tó bá wà dé, ṣóun malẹ̀ sàn bọ́lọ̀ ń ṣe kọ́ lórí.
Rotimi Olabode lorúkọ guy náà.
Okay.
And he's an ex-student of Unilag.
Okay.
Ó dẹ̀ ń gbé ní 93 Forsyth Street, Láfíàjì.
Okay.
He's very single. Òun dẹ̀ ní Mastercard ń wà lọ́wọ́ ẹ̀. So how mi kẹ́ fún mi permission kí arrest ẹ̀?
No, no, no. Just let him be. Yeah. If I wanted him arrested, I would have done that for a very long time. Yeah, nǹkan tí mo fẹ́ mọ̀ ni mo ti mọ̀ yẹn.
Okay, if you say so.
Okay.
Nice working with you.
Oh no, thank you so much. Mo máa forward balance yín.
Okay. Have a nice day.
All right. Bye.
Yeah, thanks.
Yeah, bye. Rotimi Ọlábọ̀dé. Ẹ dẹ̀ dá mi lóhùn náà. Tẹ́ bá mọ̀ pé ẹ wà mọ́, ẹ jẹ́ kí n mọ̀. So màá lè order for another Uber. Mi ò like ẹ tí ń pẹ́ jù o.
Hello there.
Yeah, hi.
How are you?
Mo wà okay.
Ṣé kò sí?
Mo ń dúró de Uber tó fẹ́ gbé mi ni.
Ah, ẹ tó bá mind, èmi lè drop ẹ, àti pé side ibo ló ń lọ?
Ah, mo ń lọ sí around gbogbo yẹn.
Mo lè drop ẹ tó bá mind.
Okay.
Yeah. Baby, I feel very, very free láti gba any other thing tó bá wù yín. Ah, because bí mo ṣe wà yìí, honestly speaking, mi ní parọ́ fún ẹ. Kò sí nǹkan tí mi ò lè ṣe fún sweetie. Yeah, so feel free.
Tó bá yẹ pé tó ní pé ká mú nǹkan tó bá ń wà ní. Àìtí ṣe fàájì kankan gbà yẹn.
Yeah.
Ẹ ṣe jẹ́ kó kó ọtí kan kó wọlé.
Ṣé kò ready?
Mo rẹ́dí.
Ẹ ó lọ náà, ẹ ṣe kọ́ gbé pósí wọlé ni.
Ẹ èwo ní pósí?
Ó mọ pósí. Ah. Ẹ ṣe wà ní òun ló dé yìí. Pósí nìyẹn. Ká máa mú lọ lókù.
But ẹ má bínú o. Àwa mẹ́ta ò lè máa dúró tí ì tán náà.
Tá a bá mú tán, a máa mú lọlé.
Wow.
Ah, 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 ah. Ṣáàtì mo yóò fẹ́ máa ṣe tó fẹ́ jà. Ah, ah. O kò tí mo yẹ nǹkan tó fẹ́ rà náà.
Come on. Yíyan ṣe issue, máa sanwó ẹ̀. Máa sanwó ẹ̀. Please feel very free, okay? Yíyan ò matter. Ẹ jọ̀ọ́, excuse me, ẹ jẹ́ kí n receive call yìí. Ẹ ló dàpọ̀. Yeah. Mo wà níbí.
Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́, ṣó ti gbàgbé pé owó mi ló ń ná ni? Owó mi ló ń ná. Ṣó fẹ́ dá mi ní gbèsè ni wọ́n mọ̀ yìí?
Mi láìpẹ́ máa ṣe. Mi láìpẹ́ máa ṣe. Ikú ẹ̀ náà ni mò ń kú lọ. Ṣé òun mọ̀ kí tí mi bá ṣe bí mo ṣe ń ṣe, ó máa suspect wa ni. Àti pé kí la ti mú, kí la ti mú. Ọtí yìí sì kò kọjá nǹkan táwa fúnra wa lè sanwó ẹ̀ lọ́nà.
Nǹkan ta lè sanwó ẹ̀, ṣé bí pósí ni tó ní kó máa gbé pósí wọlé? Ṣé bí pósí kà á ó tó tẹ̀ ní bíbá yìí?
Ilé ẹ̀kọ́ ni mò ń sọ.
Eléyìí ni mò ń sọ, ṣé èmi náà fẹ́ ṣí ni?
Báyìí máa bẹ tó bá kò sí bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ gbà mí, Rótìmí máa pa mí.
Kí bọ́ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ó kàn ń pè mí kí n má bọ̀, kí n má bọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Rótìmí tún ti pa mí. Rótìmí tún ti lọ gbowó nínú àkáǹtì mi. Wo, nǹkan bíi 40 something minutes ago ni mo rí alert.
Alert again?
Ah, tó bá tiẹ̀ já alert again ní ìbádá eléyìí loud.
Ẹ èló gangan ni?
₦155,000 ní Rótìmí tún gbà ní àkáǹtì mi.
Ẹ́
Ó lọ lo POS mi, mọ́bi tó ti lo POS. Ó tún ti gba 155,000.
₦155,000.
Ó tún ti gba 155,000 mọ́ ló máa pa mí.
Owó yìí ò láàánú rárá o. ₦155,000. Ṣé mo pé wọ́n lè fa ọgbọ́n kínní? Torí mo wọ́n ọ̀nà mo sọ fún ẹ. Olú oní dandandandan fẹ́ mẹ́ni tó jí káàdì ẹ. Ó dé tí mẹ́ni tó jí káàdì ẹ nìyẹn. They block card, o refuse láti block. Kí ló ń ṣe ẹ̀ náà? Bọ́bọ́ yìí ẹ̀ ọlọ́mọ ẹ̀ kí bọ́bọ́ yìí kó bẹ́ẹ̀ o.
Èmi ni mo mọ nǹkan tí
Who is coming, coming? Hey.
Hello, pretty.
Ah, ṣe wá pa.
Hi, darling. How are you?
Hey, baby.
How are you? Sure, okay.
August visitor la nílé ni.
So,
Ó tiẹ̀ sọ fún mi pé òun bọ̀ Rótìmí.
yeah, Monique can surprise me. And I also got a gift for you.
Ah, August.
Yeah. Yeah. This is for you, darling.
Ah, ah, wow, this is so nice.
Oh, like any.
No, kò tiẹ̀ pé mo ó wà òkè, mo kàn rò pé owó tó fi ra ti pọ̀ jù náà ni.
Ah, ah, hey, nice go, but Rotimi, oh, thank you so much. Hey, yeah, aago ni o designer. Eh?
Ẹ̀kan tó ń ṣe mí ni pé kò mọ yàrá ẹ̀, ó mọ yàrá ẹ̀, ó mọ kò sí nǹkan náà láyé yìí tí mi ò lè ṣe fún ẹ. Trust me, Ọlọ́run, mo lè ṣe. Má jẹ́ kí n sọ̀rọ̀, I love you so much.
Ah, ó like, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí bó ṣe wà yẹn? Tó bá ti rí nǹkan tó dùn mọ́ ọ́nú báyìí, ó máa máa wò bọ̀ bí orí ẹran ni. Ó love, ah, ah. Ẹ̀yà, ọ̀rẹ́ mi wò, ó yá, wọ́wọ́ wọ́wọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ọkùnrin tì mí. Ṣé rí bó ṣe wà yẹn sìn? Yàtọ̀ sí aago tó wọ́n gidigidi tẹ̀sẹ̀ṣẹ̀ bá ara yìí sì àti tọwọ́ ẹ̀, ó tún lẹ́yọ kan nulẹ̀. So bẹ́ẹ̀ ṣe rí lè wá fún èmi lè gba tọwọ́ ẹ̀, ó kì í mú tinú ilé. Irú ẹ̀ dùn gan ni o.
O kó gbogbo èyí tó bá fẹ́ kó nu ilé, màá replace gbogbo wristwatch.
Ẹ̀yà, wow.
Màá rà mí fún ẹ o.
Thank you, baby. That's why I love you.
Ọ̀rẹ́ mi wọ́ wò wọ́ wò wọ́ sọ́wọ́ wọ́ sọ́wọ́.
Mo máa tẹ̀ sí ìrà mọ́ ilé jẹ́ kí n tẹ̀ sí lélẹ̀ for the meantime.
And Sister Ọládùnní, ẹ jọ̀ọ́, báwo náà ṣe jẹ́ sí Yébọ́sọ́lá?
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ni wọ́n.
Okay, nice meeting you, sir.
My pleasure, sir.
But kí ló dé? Nǹkan tó ń ṣe wọ́n yẹn ti wọ̀ wọ́n lára gidi gan. Ó dẹ̀ ti pẹ́ jù kẹ́ tó gbé wọn wá. Kidney failure ni wọ́n ní.
Kidney.
Yes, sir.
Ha!
And the only thing we can do now is to do a kidney transplant for her. But kò lè ná yín ní much náà. Ẹ kàn ní láti san the sum of ₦1.2 million fún operation yẹn and she will be very very okay. Ṣùgbọ́n o, ẹ ní láti deposit the sum of 500,000 within now, tomorrow or next tomorrow so that a lè bẹ̀rẹ̀ snappy.
Ah! Yeah.
Okay, doctor. Jẹ́ ká ríra. Excuse wa jọ̀ọ́.
Kí la máa wá ṣe báyìí? Torí bí ṣe ń wo èmi, kò sí owó kankan lọ́wọ́ mi. Ìwọ̀nba owó tí mo dẹ̀ ní náà ni mo fi deposit fún life support.
Dunni, má worry. Tó bá kù díẹ̀ kí gbajúmọ̀ fi ṣẹ́wọ̀lù, á fọjọ́ kánjú ẹ̀ lẹ́yìn odi. Gbogbo ọ̀nà tí bá mọ̀ pátápátá ni màá make sure pé mo fi get owó. Yeah. Ìwọ ọkọ̀ wọnú ilé kò lọ dúró tì. We'll be fine, okay?
Ẹ ṣe, ẹ ṣe gan ló náà fún yín rí.
Ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ́kú. Ẹni fẹ́ pupa ẹni máa sìn. Dùgbẹ́ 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 lọ́rọ̀ yìí o.
Ṣe sọ̀rọ̀ icon ò ní mọ̀ padà sí gbogbo. Bó ṣe ń lù ú lá máa dún. Gbogbo ibi tó ti gba ìdè pátápátá ò ní tẹ́ bẹ́ẹ̀.
Àmín, àmín.
Bó ṣe ń dùn fún ẹ tó ń dán fún ẹ kò ní fìgbà kan burú.
Àmín.
Jọ torí Ọlọ́run, ṣọmọ yìí pé ọ̀rọ̀ mọ́tò tó wà láàárín mi àti
Mo ti sún àti sọ́ọ̀tì yẹn.
Oh, ṣé mo dẹ̀ tún pè yín lẹ́yìn ìgbà yẹn pé mo ní ìdówó?
Ó ò pè mí.
Ok, ṣé kí n ra mọ́tò mi fún yín again?
Ìyẹn kan mo bá wá.
Kí wàá ní nǹkan tẹ́ bá, because àdúrà tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn ti gùn jù.
Ó mo necessary kí n ṣàdúrà fún ẹ ní.
Àdúrà yẹn ó ti gùn jù. Mo dẹ̀ sọ fún yín pé mo níbi tí mò ń lọ.
Ṣòro èyí tí mo bá wá ń sìn, it's between life and death.
Wáyé tuntun wájú ọ̀dọ̀ mi lẹ tún máa wá fún yẹn?
Ìwọ lọ́lọ́run ní kó máa ṣàánú mi, kó dẹ̀ ní sú ẹ ṣàánú mi, icon jọ̀ọ́ jọ torí Ọlọ́run. Sórí ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé, ìyàwó mi gangan gangan, òun ló ń ṣàìsàn. Mo dẹ̀ need almost ₦1 million láti fi tọ́jú ẹ̀, but mi wà ní kókó owó yẹn fún mi. Ṣó ti understand nsìn? Sórí mọ́tò yẹn gangan, mo ready láti gbé lẹ̀ sọ́dọ̀ ẹ̀. Sórí tí bá gbé mọ́tò yẹn lẹ̀ sọ́dọ̀ ẹ̀, láàrin 6 months màá ti sanwó yẹn tán fún ẹ. Yẹ mo lè wá gbé mọ́tò yẹn padà, ṣùgbọ́n tí ì bá sanwó yẹn tán, má gbé mọ́tò yẹn lẹ̀ fún mi, kó bá lè mọ̀ pé mo ṣọ́ nǹkan tí mo ń sọ ni.
Yo, ẹ tí wàá máa padà san yẹn díẹ̀díẹ̀ náà lọ, àbí?
Ẹ.
Ah, but díẹ̀díẹ̀ tọ̀tọ̀ ilé kò ní ní èrè inú rárá.
Àkò ní má jẹ́ kó èrè wa ń bẹ, ọ̀rọ̀ àìsàn lélẹ́yìí, Ọlọ́run ní fàìsàn ṣe é.
Uncle Rotimi, mi mọ̀ bóyá ẹ máa ń gbọ́ orin Barrister dáadáa kan tó kù.
Àmọ́ máa ń gbọ́, mo gbọ́ Fuji Garbage dáadáa àti Reality.
Ṣé ẹ rántí orin Barrister kan tó sọ pé òní ò gbé bùkátà wá, ọ̀rẹ́ mo gbọ́ bùkátà ẹ, ọ̀la ò gbé bùkátà wá, àwé mo ń gbọ́ bùkátà ẹ, tó bá di níjọ́ ọjọ́ kan o, family mi ò jẹ́ lówó? Uncle Rotimi, ẹbí mi ò jẹ́ yín lówó rárá, mi mọ̀ yín rí o. Uncle Rotimi, ẹ ti ń mọ̀rọ̀ yìí gùn, à ń ṣe family o.
Mo appreciate.
Ẹ ṣàṣẹ rẹ rí ọ̀rọ̀ lu ìṣẹ́rí tí nǹkan kan bá ń ṣe anybody tó bá ń gbé káàkiri, kó má gbé lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì o. Kálukú ní nǹkan tó ń rán nu brain ẹ o. Kí ló dé pé tí any problem bá ti dé bá yín, ọ̀dọ̀ mi lẹ́kọ̀ọ́ máa wọ̀ wá straight? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàṣẹ rí ọ̀rọ̀ lu yẹn nìkan rẹ̀ nìkan bínú sí o. Nǹkan tó ń ju èmi gan lábẹ́ aṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí n bá ṣì yàn yẹn máa ya ni. Kí ló dé? Kálukú ló ní tiẹ̀ lára náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ní any problem, ẹ má wá sọ́dọ̀ mi mọ́. Please, please, ẹ jọ̀ọ́, especially irú àsìkò tẹ́ wá yìí, àsìkò tí ò dá ni.
Ah, má bínú torí Ọlọ́run, ó ti yé mi, ọ̀rọ̀ lùi ni. Ọlọ́run ayọ̀ gbogbo wa ń bẹ̀.
Please leave, please.
Má bínú torí Ọlọ́run.
Uncle Rotimi, Uncle Rotimi, Uncle Rotimi, máa bà ojú yín jẹ́, máa rún ojú yín, ẹ máa lọ.
Ó dẹ̀ kí n ṣe báyìí o, Ọlọ́run ò kí n ṣe báyìí. Ọjí, kí ló tó ń sọ báyìí náà? Ọjí jọ̀ọ́, ọjí má ṣe báyìí. Wo mọ́tò yìí dáadáa, kò sí nǹkan tó ṣe, first body ni alọ́ gbogbo ẹ̀ ló pé síbẹ̀ náà. Wo ìyàwó tí mo fẹ́ fẹ́ gangan, ẹni tí mo fẹ́ fẹ́ gangan, òun ló sick náà, mi ìdẹ̀fẹ́ kó kú, nítorí ẹ̀ mo ṣe fẹ́ ta mọ́tò yìí. Mo fọlọ́run bá bẹ́ẹ̀ bá mi gbọ́n wọn sí, ó dà ṣe ní 1.7, ṣé 1.7? Ó ní regret kó ra mọ́tò yìí o, torí ẹ̀ mo ṣe fẹ́ ta fẹ́yàn mi mọ̀. Ṣó yẹ ìyàwó mi ló ní problem, ṣàánú mi náà, ọjí jọ, torí Ọlọ́run jọ.
Èèyàn mi, 1.2 million ni mo ní lọ́wọ́. In fact, 1 million gẹ́gẹ́rẹ́ ló wà lọ́wọ́ mi. 200,000 orí ẹ̀ gangan, ó di after one month kí n tó lè rí fún ẹ.
Ọjí náà, láti 1.4 òtútù dé 1.2, kí ló tó ń ṣe báyìí náà?
Wẹ́, iye tí mo ní nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ ta, Ọlọ́run á jẹ́ kó rí tàǹbò mi o.
Ó dà, 1 million yẹn kọ́?
Tó bá ti yẹ ẹ, ká lọ bank náà kí n fún ẹ cash.
Gba kọ́kọ́rọ́.
Ah, rárá o, rárá o, rárá o. Tá bá jọ dé bank, tèmi fún ẹ cash, ìwọ dẹ̀ máa ṣèwé fún èmi, màá dẹ̀ ṣe kí ni, wàá dẹ̀ fún mi kì àdẹ̀jọ́ máa ṣe.
Já lọ, já lọ, má change mind ẹ̀.
Sí wàhálà.
Wọlé, wọlé, já tètè lọ.
Tí ẹranko bá gbé nǹkan tó jù lọ mi, ó di dandan kó ní lára láti rìn ni mo máa ń gbọ́, ṣùgbọ́n kò ń ṣe bíi títí Uncle Rótìmí. Uncle Rótìmí nífẹ̀ẹ́ lóòótọ́ ni. He truly loves you. Ìwọ náà wò, èmi àti ẹjọ́ mọ̀ pé I pretend pé ó sick ni.
Rẹ̀mílẹ́kún, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti sọ fún ẹ, èmi àti ọ̀rẹ́ mi wá rò pé àsìkò ti tó láti block ATM mi. Now mo ti block ATM mi. Mo wá fẹ́ wò ó bóyá nítòótọ́ ni Rótìmí nífẹ̀ẹ́ mi.
To be candid, mo understand gbogbo nǹkan tó ti sọ fún mi látàárọ̀, but mi ò tí mọ ibi tó ti fẹ́ kí n kọ́ mi.
Thank you. Ibi tí mo ti fẹ́ kó kọ́ mi ni wípé now a máa plan bẹ́ẹ̀ ni pé ara ọ̀tá mi ò yá, wọ́n máa gbé mi wá sí hospital ẹ̀. Ìwọ ló máa bá mi wá àìsàn kan tó jẹ́ pé ó terrible, tó wẹ̀ máa worth bóyá bí like 1 million to 1.5 million. Mo fẹ́ mọ̀ bóyá ó truly love me and ó lè go extra mile torí tèmi or not.
Ah, ọ̀rọ̀ tó sọ ilé o, but mo pé kínní ó lòdì sí iṣẹ́ tí mò ń ṣe.
Yes, mo mọ̀ pé ó lòdì síṣẹ́, mo dẹ̀ mọ̀ pé ó lè ṣe fún mi.
Ok, deal.
Táwọn pé wọ́n máa jábọ́ sí wa lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ó ta mọ́tò kan ṣoṣo tí wọ́n ní. Kí Kí ni reason ta fi pretend pé o sick? Ṣebí it's just for us to know if he truly loves you. But wọ́n ṣù ẹ̀ pé àwọn nífẹ̀ẹ́ lóòótọ́ ni. Meanwhile, àmọ́mọ́ block ATM ẹni ká wo bóyá tí ò bá sí card lọ́wọ́ ẹ̀, wọ́n á lè go extra mile to cater for you. But he did. Kò sí káàdì lọ́wọ́ wọn náà. Wọ́n gbé mọ́tò wọn tà. Mọ́tò dẹ̀ làwa rí. What about other things tí àmọ́ pa ẹ̀ tí wọ́n ti gbé tà? Just for your own health. Ọ̀rẹ́ mi, mi bá ní pé kò ní sùúrù o, kó ru ọ̀rọ̀ yìí dáadáa. Eh?
Ọládùnní, mo mọ̀ pé Rótìmí truly love me. Àmọ́ ìgbọ̀nsẹ̀ tíntín ní létí àwo gbẹ̀gìrì. Tójú bá kúrò ń bẹ̀, ọkàn lè kúrò ń bẹ̀, Ọládùnní, ọkàn lè kúrò ń bẹ̀.
Òótọ́ ló kúkú sọ. Àmọ́ nígbà míì, ó yẹ ká kọ́kọ́ gbọ́ títí ẹyẹ ẹ̀gà ká tó mọ̀ bóyá ẹyọ kókó pàtó lásán ni. Let's hear from him.
Ó mà ga ọ́.
Tó sì rí gbogbo bó ṣe ń gba owó yẹn pátápátá. Sórí, sórí, sórí. Gbogbo bó ṣe ń gba owó tó ń lo POS, supermarket tó ti ń gbowó, bó ṣe ń ra nǹkan, bó ṣe lọ ra expensive wristwatch, gbogbo ẹ̀ lílé ìṣòro.
Please, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, má bínú sí mi. Look, àìṣedéédé ara ayé ló múni ránṣẹ́ para ọ̀run. Sórí, as at the time tí mo gbé ẹ yẹn, mọ́tò tí mo fi gbé ẹ gangan, mo ń ṣe instrumental payment lórí ẹ̀. Ọlọ́run ọba tí mò ń sìn ni mo fi búra sí. Mo ò tiẹ̀ take note ojú ẹ̀. Mi ò lè dá ẹ mọ̀. Ká pé mo dá ẹ mọ̀ ní níjọ́ tí mo tún rí ẹ sí, màá ti jẹ́wọ́ fún ẹ. ATM ẹ tí mo mú sábàbí lọ́lọ́run fi ṣe fún mi torí nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀.
Èló lówó jẹ́ sà?
700.
Kí ni?
Àǹtí mi.
Kí ni?
Àǹtí mi, ìgbélé ń ta fún rántí kò jẹ.
Ìwọ ọmọ yìí, ṣé kò ṣe pọ̀ fi ṣe ẹ́? Èló lẹ pé owó ń jàre?
Ẹ jọ̀ọ́, ṣé èmi lẹ́yìn ràn sí? Tó bá ríran sí mi, ẹ jẹ́ kó jẹ́.
Ìyàwó ilé, ó dá kílẹ̀ sórí o.
A mú mi rí pé ẹ wà nínú làálàá. Pé owó kan wà ní okùn àyà yín tí ẹ fẹ́ san.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa fi hàn mí pé ẹ má rí owó yìí san. Àmọ́ ọ̀nà tí oró yìí máa fi wá kò ní jọ bí ọ̀nà ẹ̀bùrú tàbí fà. Àmọ́ tí òrè yìí bá ti wá, kẹ́ ẹ gbá mú, torí òrè yìí àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Ọlọ́run ọba tó lè máa ń ṣoore, ó máa ń nídìí tó fi ń ṣoore ẹ o. Ẹ gbá òrè náà mú o. Ó dẹ̀ ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe nílé ayé yín.
Ọ̀nkú, láfikún, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, orí ẹ̀ ò kí ń balẹ̀ kó má yí nǹkan. Ọ̀rọ̀ tó bá yín sọ, ó bẹ́ẹ̀ tà kẹ́ gbọ́. Èló lẹ pé owó yín?
700.
Ẹ gbà sẹ́wọ̀n.
Ẹ fowó lẹ̀.
Ah, irọ́, irọ́, irọ́.
Ẹ fowó lẹ̀.
Ẹ bá wọ̀ orí ti yín.
Èrè wo ló wà níbi kébi má pa ní ẹ̀dákun ká máa pọ́n wọn lá ayé yìí ló ń jára lọ́dún
Sórí, tí mi ò bá san owó yẹn ní ọ̀sẹ̀ yẹn, wọ́n máa gba mọ́tò yẹn lọ́wọ́ mi. Mi ò dẹ̀ ní any other means. Mo kàwé, mi ò ríṣẹ́, òun ló jẹ́ kí n di cabman. Mi ò ní any other means. Mo wá fẹ́ kó dáríjì mi torí Ọlọ́run. Wọlá pé mi ò mọ̀, mi bá jẹ́wọ́ fún ẹ̀ka pé mo wà pé wọ́n ni. Wọlá pé nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀ ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mi ò kí n ṣe irú èèyàn bẹ́ẹ̀. I'm a practicing Muslim. Please, I beg you in the name of God. Please forgive me and I want you to believe me. Wallahi, I truly love you.
Ẹni tó bá fẹ́ wẹ̀ nínú odò láwẹ̀ mọ́, kì í fìwòwò ẹ̀ pamọ́ fún odò.
Sọ wá rí gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ fún ọ bọ̀, má gbàgbé o, kókókó báyìí láàárọ̀ fàdí tí o gbogbo nǹkan tí mo ti sọ fún ọ. Ẹnikẹ́ni tó bá mọ isín jẹ, ọ gbọ́dọ̀ mọ pé ojú rẹ̀ yọ ni. Sọ̀rọ̀ ẹni tó bá mẹ́mú tí ó bá fẹ́ lójú ń tọ̀hún lọ́sọ tí ló fò. Ọgbọ́ ọkọ rẹ, ọ̀nà tí ó gbà wá ọ̀nà yẹmọyẹmọ ni. Ó ṣeé ṣe kọjọ́ náà rédèrèdè. Inú ẹ̀gbin lọ́la ń gbé. Ṣé wọ́n mọ̀ pẹ́ni tí ó bá fara yọ láwọn tọ̀wọ́n kọ̀ọ̀kan fara yẹ́gbin ni? Ìdí nu tí mo sọ pé kókókó là ń rán fadití. Bẹ́ẹ̀yàn bá dẹ pàkúté tó tọ̀hún ò fi yẹ̀pẹ̀ bó ọkọ mẹ́ranko lọ́gbọ́n ni o. Tó ti gbọ́ kan tí mo sọ fún ọ, ọ gbọ́dọ̀ ṣọ́ra sí ni. Bọ́ bá ti wá tásìkò tádé orí rẹ tí ó fi ara hàn, àwọn tó láyé wọn sí olójú wọn jẹ́ kó rí náà rí. Àwọn ìyá mi àjẹ́ ajímọ̀jẹ̀ nǹkan tó léegun, àwọn ẹyẹ sápó yorù àrò ní mẹ̀gàlè sápó yóògùn, àwọn afíjú ẹyẹ tí ń jẹ nígbà gboko gbólógbó ẹyẹ adìẹ fún ọmọ ènìyàn mọ́bi wọ́n ṣàtìlẹ́yìn fún ọ. Tó ti gbọ́, inú ẹ̀gbin lọ́lá ń gbé, má gbàgbé.
Nǹkan èèyàn kan ṣòye ni mo máa fi dáríjì ẹ́.
Allah Akbar. Allah Akbar.
Because I know you truly love me, Rotimi. Ó mọ èèyàn lè cheat nature. Èmi náà love ẹ. Yes, I love you so much. Ṣọwárí Rotimi. Àti èmi àti nǹkan tí mo jẹ́. Àrà tó bá wọn ẹnu kò fi wá dá.
Thank you very much, darling. Baby, ara ire ni màá fi ẹ́ dá. Trust me. Thank you so much, darling.
Èrè wo ló wà níbi kébi máa pa ní ẹ̀dákun ká máa pọ́n wọn lá. Ayé yìí ló ń jára àlọ́gì ọ̀dán ṣáájú bá o. Ewúrẹ́ fi jẹ́ àgbìngbàdo ṣáájú bá o. Ẹyẹ òjò ń gbádùn ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́. Oh my God. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ilé ayé o jára ni kẹlẹ́dà wa máa ṣe dààmú wa. Àmì ọ́, àmì ọ́, kí wá lálejò tó fara sí. Àìkíyèsára gbà